Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun la wà. Ìwọ́n tá a máa sọ̀rọ̀ lélẹ̀ ní òun ní àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ ní Benue State. Ẹ má jẹ́ kí n tàn yín, country tá wà yìí, Nàìjíríà tá wà yìí, gbogbo àwọn tó wà powerful, èèyàn jẹ́ president ò túmọ̀ sí pé ó wà powerful, òun ló wà powerful jù ní country. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn kan wà tí wọ́n wà níbì kan tí wọ́n tó jẹ́ pé wọ́n lè wà powerful ju president lọ. A kàn wà lucky pé Tinubu bold, kò ń gbà fẹ́ anybody anyhow. Tó bá máa gbà, ó máa gbà with pé ok, ìwọ náà fẹ́ fún mi ní nǹkan báyìí, ìwọ náà gba eléyìí ni, like trade by barter in politics, pé nǹkan tí wọ́n fẹ́ fún mi lélẹ́yìí, nǹkan tí mo fẹ́ gbà lélẹ́yìí. Ta ló wà behind the killing Benue State lánàá if tó bá ń ṣe àwọn politician? Governor yìí ti ń pariwo for many months tí yìí ti ń ṣẹlẹ̀. Over 200 people ni wọ́n pa lánàá. Kí ni problem wa ní country yìí? A dẹ̀ fẹ́ kí country lọ síwájú, ẹ wá ń fi àwọn èèyàn, ẹ fi wọ́n play politics. Ẹ fi àwọn èèyàn, ẹ fi wọ́n play politics. Mo wo lady kan lánàá, ọ̀rọ̀ tó sọ, mo kàn ara mi kàn dìde ni. Let me first play that video for you guys.
I am protesting because right now we are standing on the dead bodies of our mothers, our fathers, our brothers and sisters. We have become IDPs in our own very country. These killings have persisted for years. A lot of talks have gone on. Only last year, 500,182 people were displaced. We have 21 IDP camps in Benue. These killings won't stop. Up until this moment, nothing is being done. Why? What is more crazy is the deafening silence from our leaders, the duty bearers, the people who are supposed to speak, the people who are supposed to do something. They are silent. Now we want answers. We want to know what is going on. The government has a duty to protect life and properties. If President Tinubu is overwhelmed by this insecurity in North Central, in Benue, in Plateau, in Taraba, he should step aside. He should resign. They should stop playing politics with human lives. President Tinubu understand what democracy means. We need to stay alive. We want to just live. Right now, we are pleading for our lives. Look at what is happening. Look at the humanitarian situation in the state. Look at how it's affecting economy. Yesterday, I saw people being maltreated, women and children crying by the roadside because they've had to flee from their communities. A woman woke up in this community. Her children, five children and mother were lynched.
Now ẹ wo bó ṣe, because a lot of ó sure pé àwọn politician wà behind nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí insecurity in the state, ẹ má yẹ kí n tàn yín, kò sí kí àwọn tó wà powerful in that state máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Resources kan wà tó wà, àwọn mineral resources kan wà níbẹ̀ yẹn tí wọ́n mọ̀ọ́mọ̀ ń pa àwọn èèyàn lé lórí. Now, nígbà tí Pope Robert Prevost tó make announcement nípa ọ̀rọ̀ Benue State lánàá, mi ò tí ì rí any statement from the president, but mo gbọ́ wípé president order àwọn military kí wọ́n lọ síbẹ̀ yẹn, but president ò issue statement. President Tinubu, you are the president of this country. If you can declare state of emergency in Rivers State, ibi tí wọ́n ti pa èèyàn 200, tí wọ́n ti pa èèyàn close to 200, you can't declare state of emergency, and you cannot also issue statement until the pope kó tó gbà tí yẹn ṣe wá issue statement tó announce. Mo ṣẹ̀ wá ń gbọ́ pé president issue statement, ó ti order àwọn military tẹ́lẹ̀tẹ́lẹ̀. I know that, but president needs supposed to issue statement instantly. 200 people, close to 200 people màá ló pa dànù, tó jẹ́ jó àwọn èèyàn, tó jólé àwọn èèyàn dànù. What is the problem in this country? Why are we playing with the life of Nigerians? A jẹ́ pera wa ní leaders. Now, mo rí ibi tí president ti ń pe governor. Tó bá jẹ́ pé àwọn èèyàn ò jáde, tó bá jẹ́ pé pope sọ̀rọ̀ lórí matter yẹn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń protest.
Gbogbo fídíò tó fi ń hàn wá yẹn, ojú ayé lásán lèmi kà kún, because tó bá yẹ pé ẹ ti take àwọn action yẹn before kí Pope tiẹ̀ tó announce anything, àwọn èèyàn mọ̀ pé yes, president ń ṣe gbogbo kínní. Ó ṣe wá jẹ́ nígbà tí Pope ṣe gbogbo kínní yẹn lẹ́sẹ̀ wá ń bẹ̀rẹ̀. I love what Two Face Idibia. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Two Face náà, ká ṣe tó wá lọ sọ́dọ̀ ibi tí president ti ń pe governor.
My heart is heavy, terribly sad, terribly angry. How about, like, it's become a national emergency. What's going on in my state, Benue State? I cannot wrap my head around. Man, I don't even know what to say at this point in time, because it's going to be business as usual. We condemn the thing. This has to stop. This thing has to stop. It has to involve everybody. Everybody, every stakeholder in this country, every stakeholder in Benue State. You know, it's not child's play. It's becoming ridiculous. It's annoying. Haba, haba, come on, man. I don't even know where to start expressing my sadness, my grief, my anger, my frustration for these things that keep happening, happening over and over and over and over again. You know, every time, okay, we call on the governor, we call on the president, we call on it. It's how about, oh man, this thing is not funny anymore. You know, it's not funny anymore. It's gone beyond just condemning. Serious action, every serious action needs to start to take place. You know, every stakeholder, we need to come together. We need to fight this. Ah, God. We just need solution dey. Let's be serious with the solution. It's just.
Now, ẹ wo ṣe rí táwọn celebrity wa bá lè máa jáde, tó bá lè máa support àwọn Nigerians, àwọn citizen, àwọn community ibi tó ti jáde, ó nìdẹ nǹkan tó fèsì yẹn, ó nìdẹ. Very, Very Dark Man gan lọ síbẹ̀ lánàá láti lọ protest because ìpànìyàn yìí ti pọ̀ jù. Kí ló dé? Nítorí power yìí náà, nítorí owó yìí náà, just be killing people for no reason. And meanwhile, àwọn tó ń ṣe kínní, foreigner ni wọ́n o. Wọ́n máa hire wọn ni, wọ́n máa hire wọn ni. So I don't know the reason why our military, yes, they are trying, because a gbọ́dọ̀ máa yìn wọ́n, but àwọn kan wà in power tí wọ́n kàn believe pé they are powerful, they can do and undo. If Mr. President can come out and name these people, because according to some generals tí wọ́n ti wà ní kíní tó tẹ̀ ti understand gbogbo rẹ̀, wọ́n mọ̀ wípé àwọn tó wà behind insecurity of this country, they are among the politicians. Kí ló wá ń ba president lẹ́rù? Kí ló ń ba government lẹ́rù láti announce orúkọ wọn? To me, nígbà tí mo rí ibi tí wọ́n president ń pe governor, to me, mo rí gẹ́gẹ́ bíi pé wọ́n kàn fẹ́ fi ṣojú ayé lásán ni, because tó bá yẹ pé Pope sọ̀rọ̀, because ní country tí nǹkan ti ṣẹlẹ̀, wọn ò tí issue statement. Other country ní Pope ti bẹ̀rẹ̀ sí ló ti issue statement tó ti ó ti ẹ̀ tún ṣe fídíò ní lé matter yẹn lórí. We can't continue like this. They have to stop. Mr. President, yes, we know you are trying your possible best, but at least we should stop playing the lives of the citizen with politics. It's getting too much. I will say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.